Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ wo, mo gbé ètò pàtàkì wá fún yín lónìí. Gbogbo yín lẹ ti mọ Mr. Ọlá Mike. Ṣe rí ètò tí mo gbé wá lónìí yìí, ètò yìí kún kẹ́kẹ́ torí pé oríṣiríṣi àwọn àṣírí kan ni wọ́n tú nínú àwọn ètò yìí. Oríṣiríṣi àwọn information kan wọ́n tú wọn. Ṣé wá rí oore tẹ́ ẹ lè ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá ti come across fídíò yìí, ẹ bá mi share ẹ̀, ẹ share ẹ̀ sí Facebook yín, ẹ share ẹ̀ sí WhatsApp yín, torí àwọn information tó wà ńbẹ̀, torí àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ Yorùbá. Ṣé rí ètò yìí, mo ló kún tán bá ní nǹkan kí ẹsẹ̀ ràgó, ètò yìí gan ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀ mo fi mọ̀ọ́mọ̀ gbé ètò yìí wá lónìí. Gbogbo yín lẹ ti mọ Mr. Ọlá Mike. Ẹ mọ̀ pé bàbá yìí wọ́n máa ń gbá àwọn research, àwọn iṣẹ́ ìwádìí kan tó jinlẹ̀ wọ́n máa ṣe kó tó di pé wọ́n máa wá sórí afẹ́fẹ́. Àwọn náà sì lọ fún wa lórí ọ̀fẹ́ náà gbà wá láàyè pé ká máa gbé tò yìí, ká máa share ẹ̀, ká gbé wá fún gbogbo èèyàn ọmọ Yorùbá kó lè máa tàn káàkiri. Ìdí gan nìyẹn tí mo ṣe gbé wá. Ẹ kí n má wàá fi àkókò wa ṣòfò kí n tó gbé tò yẹn wá sójú ìwòran yín kẹ́ tó lórí ọ̀fẹ́ láti wò ó. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo tún kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ẹ ṣùgbọ́n kẹ́ wá lè mọ jàǹfààní ìpele yìí, ìyẹn ìkànnì Àràbà Tẹlifíṣàn yìí, subscribe button ẹ tẹ̀ ẹ́. Bákan náà agogo kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́, notification button náà ń pè yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gan ni ó mọ̀ ta yín lólobó ìgbàkigbà tí fídíò míì tuntun tó bá ti drop sórí ìkànnì Àràbà, yóò sọ fún yín wípé fídíò míì ti dé o, ẹ tètè lọ wò ó. Iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn. Ẹ má jẹ́ àfàkókò ara wa ṣòfò. Ẹ jẹ́ ń pe Mr. Mike wọlé. Ah, dẹ́ndé ọ̀rọ̀ ṣe kí ni ó bọ́ àwọn àṣírí ńlá kọ́ngbẹ́kọ́ngbẹ́ kan tẹ́ ẹ̀kan tí ẹ̀ gbọ́ rí tẹ́ ẹ̀ mọ̀. Bàbá yìí tú. Ẹ bá ń share ètò yìí, ẹ bá ń share ẹ pín, ẹ jẹ́ ó rìn dáadáa. Ẹ jẹ́ ń pe Mr. Mike wọlé ká mọ́ gbàrà wa lákòókò. Ó yá Mr. Mike, àwọn ọ̀rọ̀ yẹn, àwọn àṣírí yẹn, ẹ mọ́ bá ń tú fáwọn èèyàn wa, kí yí àwọn èèyàn wa, kí yé wọn ó sí. Ó yá o Mr. Mike.
Ààrẹ àná Ibrahim Babangida tó sọ nípa June 12, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ fọ́nrán yẹn dáadáa, ẹ deduce and deduct gbogbo ọ̀rọ̀ tó sọ, kẹ́ jẹ́ kó yé yín wípé wọ́n nígbàgbọ́ pé àwọn ti mú gbogbo ẹ̀yà tó kù sí abẹ́. Ẹ rí i pé níparí ọ̀rọ̀ ẹ̀, ó ní we know how we play you people. Ìgbàgbọ́ wọn nìyẹn. Ìgbàgbọ́ tẹ́tẹ̀ máa ní táyé máa fi parẹ́ nìyẹn, ọ̀ǹtì ìgbà tá a bá tó kúrò lábẹ́ wọn, tá a gbára wa tá a lọ, ni wọ́n á tó mọ̀ ẹ́ pé ohun táwọn ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ mọ́. Àmọ́ títí di òní tèmi àti yín sì ń sọ̀rọ̀ yìí, títí di ọ̀la, títí dìgbà tá a fi kúrò pé a bá wọn ṣe mọ́, ohun tó máa máa jẹ́ ìgbàgbọ́ wọn nìyẹn o. Nítorí pé wọ́n ti ní ìgbàgbọ́ yẹn pé gbogbo iṣẹ́ táwọn ti ṣe sí ara àwọn nǹkan tí àwọn ń fún àwọn èèyàn jẹ, gbogbo nǹkan táwọn ti ṣe fún àwọn oníjẹkújẹ olóṣèlú ilẹ̀ Yorùbá àti fún àwọn ọba kọ̀ọ̀kan tó jẹ́ pé àtẹnujẹ ni wọ́n ń bá kiri, kì í ṣe gbogbo ọba mò ń sọ o. Wọ́n nígbàgbọ́ pé ó sì ń ṣiṣẹ́, ó sì wà ń bẹ̀. So wọ́n nígbàgbọ́ pé Yorùbá ń lọ bì kankan. Bọ́n ṣe wà yẹn báyìí, wọ́n tún ti ní belief pé whatever tó bá ń go on àbí nǹkan kí nǹkan tó wù tó fẹ́ ṣẹlẹ̀, àwọn ti pa náà mọ́lẹ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lénìí. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o, ẹ má rò pé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Èròǹgbà wọn tán ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun kọ́ ló ń tẹ́ rí tí wọ́n gbé jáde yẹn. Òun kọ́ ló ń tẹ́ rí tí wọ́n gbé jáde yẹn. Wọ́n kàn tún sáré lo ìyẹn láti paná wàhálà tó rú jáde tí wọ́n rí pé apá àwọn ò lè ka. Òun ni wọ́n kàn sáré dọ́gbọ́n sí. Ká sì lo eléyìí ná. Ká sì lo eléyìí ná. Fọ́nrán tẹ́ ń wò yìí. Fọ́nrán tẹ́ fẹ́ wò yìí. Ó ṣeé ṣe ńgbà tí wọ́n ń ṣe ètò ìdìbò wọn lálẹ́ àná, tó bá yẹ pé ẹ̀ ń wò ó, ẹ̀yin náà ẹ ti rí fọ́nrán ẹ̀. Ẹni tí mo fẹ́ play fọ́nrán ẹ̀ fún yín tẹ́ fẹ́ gbọ́ yìí, Rochas Okorocha. Ó sì nídìí pàtàkì tó fi jẹ́ pé fọ́nrán títí ẹ̀ ni mo mú wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ó wà nínú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni àti nínú ohun tó sọ. Ọ̀gbẹ́ni dẹ̀ fìdí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti mọ̀ tẹ́lẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ tó jẹ́ kó yé wa wípé Àwọn gangan fúnra ara wọn láàrin ara wọn, wọ́n mọ̀ pé iṣẹ́ láabi làwọn ń ṣe, pé nǹkan táwọn ń ṣe ò dáa. Wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ayé táwọn kó jọ, orí olórí, gbogbo nǹkan tó yẹ kí àwọn ọmọ mẹ̀kúnnù kan fi ṣe oríire, wọ́n mọ̀ pé òun ni àwọn kó jọ táwọn fi ń ṣe ọrọ̀. Nítorí pé lára ìkanra tó bá ọ̀gbẹ́ni lánàá, ó fòun lẹ̀, ó sọ̀rọ̀ sí gbogbo wọn lára níbi tí wọ́n jókòó sí. Ó tú àṣírí pé gbogbo yín tẹ́ ẹ jókòó yìí, kò sí kankan nu yín tó ní láárí, tó lówó kó tó di pé ẹ dé ipò nínú ìjọba. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àwọn àgbàlagbà tó dàbí pé wọ́n gbọ́ òyìnbó lẹ́gbẹ̀ẹ́, mo ti sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ gbìyànjú kẹ́ ẹ túmọ̀ kínní fún wọn ní Yorùbá, nítorí pé nígbẹ̀yìn gbẹ́yìn gbogbo àwọn ìyá yìí, gbogbo àwọn bàbá yìí náà ni wọ́n máa wá ń tàn jẹ. Ẹ wò lánàá nísìnyí, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ delegate tí wọ́n ní wọ́n fẹ́ dìbò, wọ́n ní láti máa sọ fún wọn ní Yorùbá, wọ́n sọ fún wọn láwùsá, wọ́n sọ ní broken, wọ́n dẹ̀ sọ lóyìnbó wípé àwọn kan wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lọ síbẹ̀ yẹn pé kí wọ́n lọ ṣe delegate, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lọ síbẹ̀ yẹn pé kí wọ́n lọ ṣe delegate fún ẹ̀yin tẹ́ ń pera yín ní professor, tẹ́ ń pera yín ní doctor, wípé kí wọ́n lọ yan ẹni tí ẹ máa dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ, àwọn èèyàn tí ò lè kọ̀wé, tó jẹ́ pé ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ tó bá tiẹ̀ bọ́ síbẹ̀ tó kọ orúkọ ẹni tí wọ́n fẹ́ síbẹ̀, wọ́n mọ̀ orúkọ yẹn náà ni wọ́n á lọ jù sínú àpótí tó máa fò tiẹ̀ síbẹ̀. Àwọn èèyàn tí wọ́n yàn tán lọ ń sojú yín as delegate, tí wọ́n máa yan ẹni tó máa jẹ ààrẹ lé, ìwọ tó sọ pé o kàwé, professor ni ẹ, ìwọ tó sọ pé o kàwé, o ní BSc, ìwọ tó sọ pé o kàwé, o ní doctorate degree, àti gbogbo whoever you are, àwọn èèyàn tó lọ yan àwọn tó máa ṣe olórí lé yín lórí lánàá, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹni tí ò mọ̀ kọ, tí ò mọ̀ kà ni, tó kàn jẹ́ pé wọn tiẹ̀ mú tán ń ṣe gan, wọ́n kàn fowó rà wọ́n, wọ́n gbowó fún wọn. Ìpè oya ṣáà gbọ́ owó ń tiẹ̀, owó ìdákan mu, tí wọ́n dẹ̀ nírò rí, wọ́n ronú débi pé òkè owó tí mo fẹ́ gbà yìí, tí mo fẹ́ fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ yìí, ọjọ́ mélòó ni màá fi ná, èló ni owó ìjẹ́ tí wọ́n rò yẹn. Àwọn èèyàn tí wọ́n kó lọ pé kí wọ́n lọ dìbò, kí wọ́n lọ yan àwọn tí wọ́n á mú kalẹ̀, tí ẹ̀yin máa wá ṣẹ̀ṣẹ̀ wá jáde tẹ́ máa ní ẹ fẹ́ vote fún illiterate. Ẹ bá tẹ̀ jẹ́ pé wọ́n ní illiterate, because kì í ṣe gbogbo ẹni tí ó kàwé ní illiterate. Ẹlòmíì bí orin bàbá wa kan ní Àjàgbádé Àrẹ̀mú, ó ní mo kọ ọgbọ́n orí mi gbẹ̀mí náà ò kàwé o, mo ti kọ ọgbọ́n orí mi gbẹ̀mí náà ò kàwé, ìwé ọ̀tọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá, ìwé ọ̀tọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá, mo ti kọ ọgbọ́n orí mi gbẹ̀mí náà ò kàwé. So dandan kọ́ ni kéèyàn kàwé kéèyàn tó gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wà wọn kàwé wọ́n gbọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n kó lọ lánàá yẹn kì í ṣe pé wọn kàwé nìkan o, wọn gbọ́n, wọn lọ́pọlọ. Torí tán bá lọ́pọlọ ni wọn ò ní lọ ṣe ohun tí wọ́n ṣe yẹn, kí wọ́n ta yóò tiẹ̀ padà wọlé, kò ní padà wọlé, kán wọ́n máa fi ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn àti àwọn ọmọ ọlọ́mọ kán máa fi tàfàlà, kán máa fi ta kite, kán máa fi play kite, nítorí pé àwọn kan gbé báàgì owó wá fún wọn. Tẹ́ bá wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje yẹn lánàá, bó tiẹ̀ jẹ́ pé kànkan náà ní gbogbo wọn, ẹ rí i pé wọ́n ń dọ́gbọ́n fòun lẹ̀, wọ́n ń sọ̀rọ̀, inú ń bí wọn, wọ́n dẹ̀ ń dọ́gbọ́n tú àṣírí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti dáa, mo rí ibì kan dúró sí báyìí. Wọ́n tú àṣírí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tí wọ́n ń sọ? Ẹ jẹ́ ká kọ́kọ́ mo mọ̀ọ́mọ̀ mú ti Rochas Okorocha, nítorí pé ó dàbí pé ti tiẹ̀ ló dùn ṣàlàyé ọ̀rọ̀ yìí jù. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Rochas sọ. Ẹ tẹ́tí o. Then tó bá dá àárín kan, mo máa dá dúró, mo máa ṣàlàyé nǹkan kan fún yín nípa nǹkan tí mo ti ṣàṣírí yẹn fún yín tẹ́lẹ̀, tí mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ pé ẹ̀yin lẹ̀ ń pariwo wá Nàìjíríà, ẹ̀yin lẹ̀ ń pariwo pé official language Nàìjíríà pé English ni. Rárá o, àwọn ará North, Northern Nigeria, wọ́n mọ̀ pé Haúsá ni official language Nigeria, Northern Nigeria ni, kò ń ṣe Nàìjíríà. Ẹ rí i pé Rochas Okorocha ó confirm ẹ̀ fún yín lánàá yìí pé Haúsá ni official language yín, because nígbà tó ń sọ̀rọ̀, tó ń campaign pé kán dìbò fún un, ó mọ̀ pé tóun bá máa get vote lọ́dọ̀ àwọn Haúsá yẹn, òun ní láti sọ Haúsá sí wọn.
Tóun ò bá sọ Haúsá, òun ò lè rí one single vote látọ̀dọ̀ wọn. Ó sọ̀rọ̀ débì kan, ó change sí Haúsá, ó bẹ̀rẹ̀ sí sọ Haúsá láti jẹ́ kán mọ̀ pé mo gbọ́ Haúsá náà. Kódà òun gan ó fẹ́ di mùsùlùmí tán lánàá tó bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ bíi mùsùlùmí. Kò ń ṣèyẹn ni problem bọ̀, mò ń pe àkíyèsí wa sí ni. Ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ gbọ́.
I'm here to sing a new song. I'm not here to sing an old song. If we keep doing this politics the same old way, we shall be getting the same old result. Your Excellency, Mr. President, my President, Madam President, Vice President, leaders of our nation, leaders of our party. First, let me start by thanking God Almighty that I'm here with you today. Because if this convention has taken place when it was scheduled to take place on the 30th, I wouldn't have been here with you because I was somewhere in detention. But thank God Almighty that God in His infinite mercy saw us postpone this convention. Hence I'm here, and I'm here to address you. I'm not privileged to be one of those who made the list of preferred candidates of this convention. Neither do I enjoy the blessings of the mighty and high in our society. In fact, I'm the bestest of them all. I'm an ordinary Nigerian who depends on the people to be elected and for the people as my strength and for the people to serve. The people are my strength in this case. I like to remind all of us again that power is a trust which can only be justified when used for the benefit of the common man. You must hear me and hear me out again. This nation, this time, must get it right. I want to say to you, my delegates, especially those of you in partnership, the hour has come, the die is cast. You must search your conscience. If possible, make phone calls back to your family and ask them, what must I do with the vote that I have? Lest you go back again, wallowing in hunger and poverty, which have left you in perpetual suffering. I hate injustice and I hate poverty. I have covenant with God Almighty that when He blesses me, I shall bless others. And when He gives me, I must share with those who do not have. Because of my own, I can do nothing. But I can do all things through God who giveth me strength. Gentlemen, ladies and gentlemen, my insistence in politics, after my traverse in politics, having formed this party, the APC, I have every reason to quit politics. But when I remember the poor, the widows, the sick, the needy, our nation bleeding, when I remember the insurgents, then I have reason to come back. I'm here to serve you. I've run for this presidency the third time, and I lack nothing. And I'm not in this presidency for primitive accumulation of wealth. I'm not here to buy cars or buy aircraft. I'm not here for anything. I'm here for one thing: to save the lives of the numerous poor Nigerians while uniting this nation. Nigeria must hear and hear me out. Today, my dear delegates, destiny has bestowed on you the onerous responsibility to decide for us who shall fly the flag of our party.
Were you recently injured in a car accident? Look at this check.
With sentiments. Let me tell you, all this dramatic political jingoism
There you go.
What is going on here does not address the matter before us. I don't want anyone to step down for me. If you can step down the sufferings of the masses of Nigeria. I'm qualified in the three arms of government. I'm a lawyer with master's degree. I have experience.
Ẹ má bínú o, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni ń sọ o. Ó ti fẹ́ẹ̀ débi tó máa ti máa bẹ̀rẹ̀ sí sọ ògúlùtù ọ̀rọ̀ o, tó máa máa sọ àwọn òótọ́ ọ̀rọ̀. And then bó bá ṣe wá ń sọ ọ̀rọ̀ yẹn lọ, ẹ wá rí ó máa wá change, ó máa wá bẹ̀rẹ̀ sí sọ Haúsá. Ó máa bẹ̀rẹ̀ sí sọ Haúsá, ọmọ Ìgbò, ó bẹ̀rẹ̀ sí sọ Haúsá nítorí pé ó mọ̀ yìí pé tóun ò bá sọ Haúsá yẹn kó ṣe nǹkan tóun ṣe lánàá yẹn, ó ṣeé ṣe kó má rí one single vote láti ilẹ̀ Haúsá.
Judiciary. I'm a former governor of Imo State, two terms. I have experience in executive, and I'm a sitting senator. I have experience in the legislature. I have this experience in all aspects of our nation. So to you, my delegates, thank God that this power today is not in the hand of the high and mighty. It's in your hand. I don't know what they may have told you. I don't know what they must have said to you. You must think twice before you cast this vote. Because when you go back, while in poverty and anger and hunger, no one is there with you. I'm your best partner. I hear every aspirant here saying, "I will, I will, I will." I don't say I will, I say I have done it. Listen, let me be boasted for the first time. I'm the commander of free education who saw children not going to school, provided school for them. Arewacin Najeriya, ku saurare tukuna. A tafiyan nan na san
Ṣé ti gbọ́? Ṣé rí pé ó ti change sí Haúsá nítorí pé ó mọ̀ pé official language Nàìjíríà Haúsá ni. Ìwọ tó o bá fẹ́ jẹ tó fẹ́ mu pẹ̀lú Haúsá, o gbọ́dọ̀ ṣe àṣà Haúsá, o gbọ́dọ̀ sọ èdè wọn, o gbọ́dọ̀ ṣe ìṣe wọn. Tó o bá ṣe, they are not with you. Ẹ listen dáadáa kẹ́ gbọ́ nǹkan tó ń sọ, kẹ́ tẹ́tí.
Na so ku san cewar ba ku da wani masoyi wanda ya fi Rochas. Ina so ku yi musu tambaya da tukuna. Duk mai neman takarar shugaban kasan nan, wallahi billahi lazi, ba su san matsalan arewa ba.
There you go. Rochas Okorocha, ọlọ́pọlọ alágbárí ni, ó mọ game yẹn, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. The only problem tó ní ní pé kò nírú owó tí Tinubu ní. Otherwise, possibility wà. Lóòótọ́ gbogbo wa nígbàgbọ́ pé Tinubu ní ọpọlọ politics, ẹ gbàgbé ẹ̀, ọpọlọ kọ́ ni Tinubu fi win lánàá o. Owó, owó, owó. Otherwise, people like Okorocha would have won him in that part primary. Ẹ rí i pé Okorocha mọ̀ nǹkan tó ń ṣe, ó calculate wá. Ó mọ̀ pé láti get Haúsá kan believe nínú ẹ, you need to speak that language tí Haúsá ní believe pé official language Nàìjíríà ni, which is Hausa language. Òun ló dẹ̀ ń sọ sí wọn yẹn tẹ́ ń gbọ́ yẹn.
Ba su san darajar arewa ba. Ni Rochas dan jikan Sokoto na san matsalan arewa. Ku tambaye su kuna, ku masu tambaya daya. Me kun taba yi ma arewa? Yanzu wato an zo siyasa sai ku tashi sai kuna hau kwaina. A ce a baku kuri'a. Ku yi mai da kuri'an? Ba ku san mutum da ba sai yanzu. Yaudara ce, kar ku yarda. Ụmụnne m ndị Igbo m, afọ mụrụ Rochas, ụka akpara akpa isi ka eji ekwe ya. Onye mara asụ ya asụọ n'ikwe, onye ga-amakwara asụ ya asụọ n'ala. I speak again.
Now ask yourself, how long ló fi ṣèdè Haúsá?
Láti get vote Hausa. But how many seconds ló fi ṣèdè Igbo tó jẹ́ ti tiẹ̀ gangan? Because ó mọ how it works. He knows the game. He knows he has to do what he was doing last night. But unfortunately for him, he doesn't have that kind of money to spend. He has not spent the kind of money tí Tinubu spend. Kò dẹ̀ mọ àwọn nǹkan tí Tinubu mọ̀. Ó láwọn nǹkan kan tí Tinubu mọ̀. Àdẹ́tẹ̀ bá ń wo àwọn tó ń agitate fún Biafra, ẹ rí i pé kíní yẹn gan ó ti ń rí bákan bákan, ẹsẹ̀ ti ń mì. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹsẹ̀ kíní yẹn ti ń mì. Unlike Yorùbá Nation. Mo ń sọ fún wa láti bí ìjẹta sẹ́yìn. Mo ní kẹ́ ẹ lọ gbọ́ ohùn. I will tell you later. Adekunle David, I will let you know later. Actually, Adekunle David, I'm going to inbox you. Let me finish the program. I will send the information to you. All right? But gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ sà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá gbogbo wa sọ, ó mọ what is up. Ó mọ bó ṣe ń lọ. Ó dàbí pé ó ti late nígbà tí a jáde wá ta wá ń fohùn lẹ́yìn pé kí àwọn èèyàn wa kí wọ́n má sọ̀rọ̀ Tinubu mọ́, pé a nídìí ẹ̀ lórí ìrìn àjò ilẹ̀ Yorùbá, kó má bàa lọ fi wá ṣe negotiation. One way or the other, a wà lára part negotiation tí Tinubu ṣe. Tinubu fi Yorùbá Nation ṣe negotiation. That is why go and watch his clip from the past 3 or 4 days after tí wọ́n postpone primary election PDP, APC. Ẹ lọ watch his speech tí Tinubu ń give. Every time he speaks, he make sure he mention Yorùbá Nation. He make sure he mention Yorùbá Nation. By the time we caught up with what was going on, it was late. Ó ti ń lo slang yẹn just as if he was with us. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ tó sáré jáde tó wá ṣe nǹkan tó ṣe? Ó mọ nǹkan tó ń ṣe o, calculation ni. It's some things that I don't want to say on here. Tó yẹ pé tí bá sọ ọ́ lẹ̀, ògúlùtù ọ̀rọ̀ ni. Ó lè da gbogbo ìlú yẹn rú. Nítorí pé à ń pariwo pé wọ́n pààyàn lọ́wọ́, ẹ jẹ́ ká sì dákẹ́. Àti ìdébẹ̀. Àti ìdébẹ̀. Wọ́n pààyàn lọ́wọ́ àbí? Kó tó ó kù few days tó fẹ́ lọ sí election, wọ́n pààyàn lọ́wọ́ àbí? And then your Tinubu has won his ticket now, right? And you think some people don't know what is going on, right? A máa láyéra wa ńgbà tá a bá débẹ̀. Ẹ̀yin ẹ ní sùúrù. A máa láyéra wa o. And then you think you can pay for people's life, right? Ńgbà tẹ ṣe tán àbí? You think you can pay money láti fi ra ẹ̀jẹ̀ wọn kúrò lórí yín. Orí gbogbo yín burú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ tí mọ nǹkan tẹ́ kò. Ẹ ti kàgbá kò ń lé ayé yín o. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ pa yẹn, ẹ̀mí wọn, ìṣẹ̀dá wọn kò ní jẹ́ kẹ́ gbádùn, kò ní jẹ́ kẹ́ sùn. Ó máa máa lé yín káàkiri ni.
Let me tell you, those that are aspiring, everybody in this case, let me tell you why I'm a better candidate. I hear people talk about track record. Believe me, let me say this. And don't tell anybody anywhere. The truth is, everyone contesting this election today
Ẹ máa gbọ́ nǹkan tó sọ láàrin yìí o. Gbogbo wọn jókòó síbẹ̀ yẹn, kò sọ lẹ́yìn wọn, kò parọ́ mọ́ wọn o. Ó ní gbogbo wọn bá ṣe jókòó yẹn pátápátá, kò sí ẹyọ kan nínú wọn tó ní owó kó tó di pé ó wọnú government. Ó ní kò sí kankan tó ní lárí nínú wọn kó tó wọnú government. Ẹ tẹ́tí sí nǹkan tó sọ dáadáa.
It's government that made them. None of them made wealth before government. So if they give you money, it's government money. But I, Rochas, Rochas was Rochas before politics. I have the business acumen to create wealth, and I can create wealth. My people, my people. God bless you.
Ẹ mo lérò pé gbogbo wa a fetí ara wa gbọ́ nǹkan tí Rochas sọ. And for a lot of us, eléyìí ò kì í ṣe news. Nǹkan tí a lot of us ta ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìmí inú wọn tó jẹ́ taxi driver l'Amẹ́ríkà, ní Germany, káàkiri, wọ́n máa pè wọ́n pé kán máa bọ̀ ńlé. Tán bá ti délé, wọ́n á kásọ sí wọn lọ́rùn. Àwọn kan tó fẹ́ lò wọ́n, wọ́n á gbé wọn jáde, wọ́n á promote wọn. That's how all of them came into government, and that's how they made their money. They stole your money. Owó tó yẹ kán fi túlùú ṣe, owó tó yẹ kí àwọn ọmọ yín kí wọ́n lè lọ sílé ẹ̀kọ́ ọ̀fẹ́, owó tó yẹ kí àwọn ọmọ yín kí wọ́n lè san owó fún àwọn ọ̀gá tó ń kọ́ wọn ní yunifásitì, Káwọn ọmọ yín kí wọ́n mọ̀ pé àwọn wọlé, ọdún 4 ni mo fẹ́ fi ṣe course, ọdún 5 ni, ọdún 7 ni, kí wọ́n lọ, kí wọ́n dẹ̀ graduate, kí wọ́n jáde, kí wọ́n ríṣẹ́, kíjọba gbọ́kọ̀ sí wọ́n dì í. Bí àwọn bàbá wa Awólọ́wọ̀ bí wọ́n ṣe ń ṣe láyé jọ̀hún, tí gbogbo àwọn olórí burúkú tí wọ́n jẹ àǹfààní ẹ̀, wọ́n mú owó yẹn, àwọn kó wọ́n sọ di tara wọn. Now, fún àwọn wèrè tí wọ́n sọ pé àwọn wèrè, àwọn dìndìnrín amúkú mẹ́kọ̀ọ́ tí wọ́n ń pariwo pé Tinubu ṣe fẹ́ rú, ó ṣe fọ́mọ, ó ṣe fónílé, ó ṣe fàlejò. I kept telling you, ẹ̀yin tẹ́ ń jẹ lábẹ́ ẹ̀ mọ̀ra yín. Èmi as a person, mi jẹ lábẹ́, kò ṣe fún mi, kò sóore kankan típa ẹ̀ ṣe fẹ́ pọ̀n tèmi. Ẹ̀yin tẹ́ ń jẹ lábẹ́ lẹ lè máa sọ yẹn. Mo sọ ọ̀rọ̀ kan níjẹta, mo ní ohun tí bàbá wa Kollington Àyìnlá tí wọ́n sọ, mo ló wrong, mo ní mo dẹ̀ wà disappointed. Àwọn èèyàn kan wá kọ comment síbẹ̀ ipe irọ́ ni mò ń pa, kò sọ bẹ́ẹ̀. Wọ́n ní irọ́ mò ń pa, pé kí n mú fọ́nrán yẹn jáde. Mo máa fi fọ́nrán yẹn hàn wá torí pé mo fẹ́ ká gbọ́ ohun tó sọ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, òun ló sọ.
Alhaji General Kollington Àyìnlá, kí ni nǹkan tẹ́ ẹ rí sí gbogbo rògbòdìyàn lórí ọ̀rọ̀ aṣíwájú fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí?
Ó ṣe olótùú. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sí ìdí ọmọ ẹlòmíì. Ah, aṣíwájú ti ṣe, ó ti ṣe, ó ti ṣe. Gbogbo ẹni tí ò lérò pé òun lè jẹ́ èèyàn láyé, aṣíwájú ti sọ wọ́n dé èèyàn. Aṣíwájú.
Ẹ jọ, èèyàn mélòó nínú èmi àtẹ̀yìn tá a jọ ń wo fọ́nrán yìí ni aṣíwájú sọdẹ̀ èèyàn? Ẹ èèyàn mélòó nínú èmi àtẹ̀yìn ló jẹ́ pé oúnjẹ tá à ń jẹ lé ní aṣíwájú ló gbé síwájú wa àbí ló fún wa? Oore kí ní ipa aṣíwájú tó ṣe fẹ́ pọ̀n wa? Ṣé títí owó Lagos State tó ní kán máa kó bí ìdá méjì ẹ̀ kán máa kó fóun, kóun máa kó pamọ́ ni? Òun ni oore tó ṣe fún ọmọ Yorùbá ni? Àbí èwo? Torí kò yé mi, mi ò mọbi tí àwọn gbogbo àwọn wèrè yìí tán ti ń rí information ọ̀rọ̀ tí wọ́n ń gbé àti ọ̀rọ̀ tí wọ́n ń pa fúnra wọn. Bàbá tó ń sọ̀rọ̀ yìí gangan gangan gangan, tí ò bá já tẹnu jẹ àtẹnu, bóyá ó ń retí pé tó wọ́n bá gbọ́ nǹkan tó ń sọ, wọ́n máa gbé owó wá fóun. Tí ò bá já tẹnu jẹ tó ń bá bàbá ìkiri, ṣó yẹ kó máa sọ orú nǹkan tó ń sọ jáde lẹ́nu, kó sọ jáde lẹ́nu? Èèyàn tí wọ́n jọ ń pa tọ́jọ́ ń kún tó jára wọn, Rochas Okorocha, òun ló dúró tẹ gbọ́ tó sọ̀rọ̀ tán yẹn lójú gbogbo wọn, ló dẹ̀ ṣe sọ, kò sọ lẹ́yìn wọn wípé ó lé ní gbogbo wọn, kò sí kankan tó lówó nu wọn kó tó di pé wọ́n di ẹni tó ń ṣe òṣèlú. Wọ́n dénú òṣèlú, wọ́n ń ṣèjọba ni wọ́n kó ọrọ̀ jọ. Ọrọ̀ wo ni wọ́n wá kó jọ tí ò bá ṣe owó tó yẹ kán fi túlù ṣe, tí ò bá ṣe owó tó yẹ kí wọ́n fi túlù ṣe? Ọ̀rọ̀ ọwọ́, that is another edition nìyẹn. Ọjọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wò tí ì tó, torí tá a bá ní kí n bá ní kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, kí n bá ní kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, Ọlọ́run níjà rí láburú. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yẹn máa gbàdá, ẹ máa gbébọn, ẹ máa bẹ̀rẹ̀ sí pa àwọn people yìí káàkiri ni. Ibikíbi tẹ́ bá ti rí wọn, ẹ máa bẹ̀rẹ̀ sí ṣìbọn fún wọn ni. Àmọ́ ọjọ́ ọ̀rọ̀ yẹn ò tí ì tó. Ẹ jẹ́ ká sì dé mọ́lẹ̀, ẹ jẹ́ kára everybody balẹ̀, kára everybody sílé dáadáa, tòrọ́ ọ̀rọ̀ pọ̀ ń di ọ̀rọ̀ ọ̀wọ̀ yẹn o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀.
Ẹlẹ́yinjú àánú ni bàbá mẹ̀kúnnù. Gbogbo ẹni tí ó bá wá ní inú burúkú àgbẹ̀yìn.
Ìwọ tó o bá mọ̀, ara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yẹn, ó wà lára jókà tí wọ́n ń play. A ṣì ń bọ̀ lórí ẹ̀.
Ìbẹ́bọjẹ́ ọ̀dàlẹ̀ lórí ọ̀rọ̀ aṣíwájú, orí ẹ̀ ló dàrú, orí wọn ló bàjẹ́. Ọlọ́run dẹ̀ máa dá wọn lẹ́jọ́ burúkú. Gbogbo àwa Yorùbá, ká ronú wò ń sìn, ká ronú báyìí, ká dìde. Àsìkò wa nìyí, àsìkò wa ní tọ́lọ́run dẹ̀ jẹ́ ká rí èèyàn gidi fàálẹ̀. Tinubu, Ahmed Jagaban, tọ́lọ́run ti fún wa, ká máa dúpẹ́ ni, ká gbárùkù, ká tẹ̀lé kó wọlé ni o, kó di ààrẹ ni o, kó di ààrẹ ni o. Ẹni tó bá ní Bọ́lá Tinubu ò ní dààrẹ, kò ní dààrẹ lójú ẹ̀.
Bàbá, tó bá dàbí èpè, tó bá jẹ́ pé lòun ṣẹ́, tó bá jẹ́ pé o tọ́ nǹkan lákó tó máa ṣe ètò yìí, níwọ̀nba àgbà tó jẹ́ pé àwa ò ní láìfi àní kí Tinubu má jẹ president.
Àmọ́ nǹkan tó máa rọ gbogbo ọmọ Yorùbá lọ́rùn, tó máa rọ, tó máa pé tẹrú tọmọ là ń béèrè fún. Gbogbo èpè àbí gbogbo nǹkan tó bá sọ, kó máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ láṣẹ Èdùmàrè.
Ní dà rẹ lójú ẹ̀. Ẹni Àyìnlá mọ̀mọ́ ṣe pé mọ́, mo ní èyí tí mo ṣe ìyá rò àárọ̀ mọ́.
Kábíyèsí sà.
Kì í dẹ́ ṣe pé Tinubu ló máa wọlé, òun ló máa wọlé. Ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ẹ ṣeun. Àwa tí a jẹ́ ọmọ yín tá a ṣe ìdílé ayé lẹ́nujọ́ mẹ́ta yìí náà, àti rí i pé aṣíwájú ti a gbọ́, a dẹ̀ rí i pé ó ṣe oore fún àwọn tí ó àti ẹ̀rọ pé ó lè jẹ́yàn.
Ṣe ti rí i pé àti ẹni tó lọ interview bàbá yìí àti gbogbo wọn, it was a plan work. Ṣe gbọ́n nǹkan tí wèrè yẹn náà ń sọ? Ó láwọn rí gbogbo ribiribi tí Tinubu ṣe. Ẹ jọ, ẹni kí wọ́n sọ ribiribi tó ṣe fún tẹrútọmọ tí wọ́n ń pariwo tán ló ṣe fónílé, ó ṣe fàlejò. Ẹni kí wọ́n sọ jáde ká gbọ́ náà. Ẹni kan sọ jáde.
Kí ni ẹ rí sí i?
Ẹ ó ṣe gbogbo bó ṣe yẹ kó sọ náà ló sọ yẹn. Aṣíwájú ń ṣoore. Bá a bá lórúkọ mi mọ́ gan, oore là bá máa pè é. Ó ń ṣoore. Ẹ jẹ́ ká dìde, ká parapọ̀, ká dìbò fún ẹ̀yin. Ẹ wáyé NADECO, ó ṣe títí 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 wọ́n lè lọ, ó lọ sálọ̀ lóyìnbó, ó tún dé nsìn. Gbogbo ẹ̀yin tó sọ dèyàn.
Ó ní wọ́n lé Tinubu, ó sá lọ lóyìnbó láyé NADECO. Gbogbo wa, ẹ̀yin tí ẹ bá mọ̀ gba NADECO, ẹ mọ̀ pé irọ́ ni bàbá yìí ń pa o. Yes, Tinubu máa be one of the people tí wọ́n wà under umbrella NADECO, but kò sí wàhálà kankan tí Tinubu ṣe under umbrella NADECO. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo mọ àwọn èèyàn tó yẹ pé títí dòní, ìlú òyìnbó yìí ni wọ́n wà tí wọ́n di professors tí wọ́n ń teach ní school. Ọ̀rọ̀ NADECO ló lé wọn tó sọ wọ́n di ẹni tó wá sílùú òyìnbó tí wọ́n lè padà wọ Nàìjíríà mọ́ dèní dèní dọ̀la, tí wọ́n mọ̀ pé táwọn bá wọ Nàìjíríà, Haúsá Fúlàní máa wá wọn kàn. I know people here bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tó jẹ́ pé up till now, nǹkan tó sọ wọ́n dèrò ìlú òyìnbó nìyẹn, tó wá kàwé níbi tí wọ́n di professor, tó wá ń teach láwọn university. Èmi máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa. I learn from them, I listen to them. Àwọn yẹn lèmi mọ̀ ní àwọn èèyàn tí wọ́n wà ní under NADECO ńgbà yẹn tí wọ́n ṣiṣẹ́ ribiribi. Tá a bá ń sọ̀rọ̀, ká máa là á, torí bàbá ìjókòó ń sìn, ó ń parọ́, ń sọ gbogbo nǹkan tó ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n padà wá tó jẹ́ pé gbogbo kìíní ni wọ́n wá fi kó ẹ̀ náà fi mú búrẹ́dì tán wá fi kó ọmọ Yorùbá lómi ọbẹ̀ jẹ, tán wá sọra wọn di Ọlọ́run lé ọmọ Yorùbá lórí, tán wá sọra wọn di bàbá sọ pé ohun tí mi bá ti sọ, ẹ̀ gbọ́dọ̀ ṣe é, because all of them, wọ́n reap síbi tí wọ́n sow síbẹ̀. They are reaping where they did not sow. Tinubu kò sow anything much sínú NADECO. Bàbá Kollington, ẹ lè jù mí lọ lọ́jọ́ orí, bọ̀ ìtàn tẹ́ ń sọ yẹn, irọ́ lẹ̀ ń pa. Ara nǹkan tẹ́ fi ń kó bá wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ máa mú ìtàn, ẹ máa máa yí, ẹ máa máa kó rọ́ sínú ẹ, ẹ máa máa kó àwọn nǹkan tí ò yẹ kó sí ńbẹ̀, ẹ kó síbẹ̀. Ìgbà tẹ́ bá wá dojú ẹ̀rú tán tí ò ní ìtumọ̀ mọ́, Haúsá máa wá sọ fún wa pé ohun tá à ń sọ yẹn ò right. Haúsá wa máa fún wa ní àwọn evidence nǹkan míì tó wrong tẹ́yìn sọ jáde lẹ́nu pé ṣèbí Yorùbá bíi titi wa òun ló sọ báyìí. Ohun tẹ́ ń sọ yẹn ó wrong. Ìtàn ọ̀rọ̀ lẹ̀ ń sọ yẹn nítorí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ. Bàbá bọ́lọ̀ ṣe kẹyìn tó bẹ́ẹ̀ ṣe dàgbà tó bẹ́ẹ̀ ṣe níyì tó, ẹ dẹ̀ wá mú, ẹ wá ń parọ́, ẹ̀ ń bara yín jẹ́ nítorí àtẹnujẹ. Ẹ̀ ń retí kán wá gbé owó fún yín, ẹ wá ń sọ̀sọ̀kúsọ, ẹ wá ń parọ́ níbi tẹ́ dàgbà dé yìí.
Ẹ̀ wọ́n ń dìde, ẹ̀ ń takò. Ọlọ́run ló máa takò yín, Ọlọ́run ló máa takò yín. Aṣíwájú máa débẹ̀ o, ó máa.
Bàbá Kọ́láwọlé Àyìnlá Kollington, Ọlọ́run máa takò ẹ́ tọmọtọmọ. Tó bá jẹ́ èpè ló ń ṣẹ́, tó bá jẹ́ èpè ló ń ṣẹ́, Ọlọ́run máa takò ẹ́ tọmọtọmọ. Ọlọ́run dẹ̀ rí wa, Ọlọ́run rí inú wa pé àtakò aṣíwájú Tinubu, a ní problem pẹ̀lú aṣíwájú Tinubu. All we are saying is, ṣé bí wọ́n ṣe ń ṣe èyí tí wọ́n ń pa àwọn èèyàn wa àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé ó bójúmu? Ṣé ó dáa? Ṣé wá yẹ káwọn máa jáde kó máa fi orí gbogbo ọmọ Yorùbá kó máa fi negotiate fún ambition ti tiwọn? That was the question we are asking. Wípé òkè ẹ bá wa dá sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òkè òkè ọya lẹ̀ ń kọjá lọ, tẹ̀ lọ ń lẹ̀ dí àpò papọ̀ mọ́ wọn, tẹ̀ lọ ń bá wọn ṣe. Àwọn èèyàn wọ̀nyí dẹ̀ ni wọ́n ń ṣe àwọn èèyàn wa lọ́ṣẹ́, ni wọ́n ń dàlú wa rú, wọ́n lọ ń dènà lóko, wọn jẹ́ káwọn èèyàn wa kán lọ oko kán lè pèsè oúnjẹ ní yanturu. Bàbá Kollington, bóyá ló mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè tó bá já bọ́lẹ̀ tán, ó máa kan ẹ̀yìn gan, nítorí pé gbà tó bá dójú ẹ̀ tán, tí ò bá sí oúnjẹ tẹ́ máa jẹ, ẹ̀yin gan máa fi gbé bẹnu.
Ṣé wọn pé lẹ́nu jọ́ mẹ́ta yìí, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ wèrè tó ń sọ pé ohun tí àwọn tó ń sọ pé àwọn ń wá Yorùbá Nation ń sọ pé wọn mọ̀ nǹkan tó ń ṣe kò dáa. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ọ̀pọ̀lọpọ̀ wọn náà padà wá jáde nígbà tán rohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ tí wọ́n ń regret, tí wọ́n ń regret deeply. Ṣé àwa fẹ́ máa dúró, a fẹ́ máa dúró títí títí dìgbà tí wọ́n bá tún mú, tí wọ́n ń pààyàn lọ, tí wọ́n ń pààyàn lọ, ká tó mọ̀ pé ó ti tó, ilé ti tó lọ, a nílò láti bá àwọn ẹni máa ṣe nǹkan kan pọ̀? Àwọn ẹni wọn kì í ṣèyàn, ẹranko ni wọ́n. Màálùú tí wọ́n ń kó káàkiri yẹn gangan, òun lè ya àwọn gangan gan fúnra wọn, because ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ẹ̀yin tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ ń sọ̀rọ̀ ẹ̀gàn, tẹ́ ẹ ń sọ gbogbo ìsọkúsọ tẹ́ ẹ ń sọ lẹ́nu, tí Fúlàní bá ka yín mọ́bi tẹ́ ẹ jókòó sí yẹn nísìn nísìn, tó bá fẹ́ gbẹ̀mí yín, kò ní rò lẹ́ẹ̀mejì, ó máa fọ̀bẹ yọ̀ ń sìn, ó máa dúbú yín. Irú yín nísìn, tí nǹkan bá ṣe yín, tí gbogbo èèyàn bá gbọ́, wọn máa máa káàánú, wọn máa sá káàkiri because a nífẹ̀ẹ́ yín. Kò wá ṣẹ̀yìn ló yẹ kẹ́ jáde, kẹ́ tún máa sọ ọ̀rọ̀ ẹ̀ jáde nílẹ̀ Yorùbá, níbi tẹ́ ẹ ti ń jẹ, tẹ́ ẹ ti ń mu. Ara àwọn èèyàn míì náà tí wọ́n lórúkọ bíi titi yín, tí wọ́n dẹ̀ nírú owó tẹ́ ẹ ní. Ẹ wo bàbá Adẹ́rùpọ̀kọ̀. Bàbá yẹn sọ tọrọ lẹ́nu náà, kò dẹ̀ bú ẹnìkankan, kò dẹ̀ bẹ́ ẹnìkankan jà, kò ní kí anybody má jẹ ààrẹ tó bá fẹ́ jẹ ààrẹ, but still he spoke the truth. Ó sòótọ́ wípé no, àwọn nǹkan kan kọ́kọ́ ṣe kókó, wọ́n kọ́kọ́ ṣe pàtàkì náà, nítorí wípé bẹ́ẹ̀ bá lẹ fẹ́ jẹ president, ẹ fẹ́ jẹ gbogbo ẹ̀, tí ò bá séèyàn ńlẹ̀ Yorùbá mọ́, ta lẹ fẹ́ jẹ lé lórí? Bọ̀ ẹ̀ kí ẹ̀ kí ẹ̀ kò sílẹ̀ tó kàn yín. Kò bá jẹ́ àwọn mọ́lá àtàwùsá yẹn náà lẹ máa jẹ́ lórí, tó bá yá tí wọ́n á lé yín kó ń bẹ̀, ẹ̀ kí ẹ̀. All you want is ẹ ṣàfẹ́ jẹ́ ni. Ẹ wá jókòó, ẹ wá ń ṣépè, ẹ ń ṣépè lé àwọn ọmọ yín àtàrọmọdọ́mọ yín, ẹ lẹ́ ń ṣépè lé àwọn kan, ẹ ń ṣépè léra yín, ẹ ń ṣépè lé àwọn àrọmọdọ́mọ yín, ẹ lẹ́ ń ṣépè lé àwọn kan. Ohun tẹ́ ṣe yìí ò bójúmu, kò dáa. Àwọn tó dẹ̀ mú yín tẹ́ fi wá fetí gbọ́ gbéyàwó ọ̀rọ̀ lénìí, òun làwọn tó sọ pé irọ́ là ń pamọ́ yín, pé ẹ̀ sọ bẹ́ẹ̀. So gbogbo ẹni tó bá ní ẹ̀ sọ bẹ́ẹ̀, fọ́nrán rèé, ẹ̀rí máa jẹ́ mi ìsórè, kí wọ́n wá wò ó pé irọ́ la pamọ́ yín lóòótọ́ lóòótọ́. Orílẹ̀-èdè olómìnira ti Yorùbá, that's the only solution, the only option táwa ń fẹ́, nothing else. Àbáyàn kankan jà, àdẹ̀báyàn kankan fa wàhálà, àmọ́ kankan tó dájú ni pé anybody ò lè wá máa attack wa mọ́ lé ká dákẹ́ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọmọ ọkọ, tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ẹ ti gbọ́, a ti sọ fún yín, ẹ má retí ìrànlọ́wọ́ àtòkèrè kankan lọ́wọ́ tẹ́ wà yìí. Ìrànlọ́wọ́ àtòkèrè máa wá bọ̀, ẹ má fi ìjà yín dúró de ìrànlọ́wọ́ àtòkèrè. Ẹ̀yin fúnra ara yín, gbogbo ohun tí ẹníkálukú yín bá ní, ẹ máa fi jàjà òmìnira yín lọ títí tí ìrànlọ́wọ́ òkèrè máa fi dé. Ẹ má jẹ́ kéèyàn kankan máa wá fọgbọ́n pa yín mọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan, kan wá máa dín nọ́mbà yín kù. Tán bá dín nọ́mbà yín kù, tẹ́ ẹ̀ bá pọ̀ tó bẹ́ẹ̀ ṣe yẹ kẹ́ ẹ pọ̀ mọ́, apá wọn máa ka yín o. Bọ́ ẹ bẹ̀rẹ̀ ní ìsìn, ohun tí ẹníkálukú yín bá ní, ẹ máa fi defend ara yín títí títí tí Ọlọ́run ó fi ṣe tí ìrànlọ́wọ́ òkèrè máa dé. Ìrànlọ́wọ́ òkèrè máa wá bọ̀, ó lè pẹ́, ó lè yá. Ẹ má dúró de ìrànlọ́wọ́ òkèrè. Ohun tẹ́níkálukú bá ní, ẹ bẹ̀rẹ̀ sí fi kọ́ra yín báyìí. Ẹ ń rí gbogbo fọ́nrán àwọn Fúlàní wọ̀nyí, ẹ rí wọn bó ṣe ń fìbọn kọ́yàwó wọn àtàwọn ọmọ kéékèèké. Ẹ̀yin jókòó síbẹ̀, ẹ ń retí ìrànlọ́wọ́ àtòkèrè. Ẹni tó bá níbọn sakabula, tó bá níyàwó tó lọ́mọ ńlé, ẹ kọ́ wọn, ẹ kọ́ wọn bó ṣe ń yìn. Bó bá jẹ́ àdá náà lẹ fẹ́ kọ́ wọn pé tọ̀, bí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, tó bá ti mú àdá báyìí ni wàá ṣe ṣe o láti dóòlà ẹ̀mí ara ẹ. Ẹ kọ́ wọn. Gbogbo ohun tẹ́ bá ní tó bá wà nítòsí yín, bó bá jẹ́ igi lẹ́ẹ̀bọ̀ sínú gbó tẹ́ gbẹ ẹnu ẹ̀ sómsóm tẹ́ fi ṣe ọfà, àbí ohunkóhun tẹ́ bá fi ṣe, ẹ ṣe wọ́n, ẹ kó síbi tẹ́ bá máa kó sí. Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n ní wọ́n ti ń sọ̀rọ̀ ń sìn pé tó bá yá, wọ́n fẹ́ máa lọ ojúlé sójúlé, wọ́n á lọ máa wọnú lé ńkálukú. Ibi tán bá ti rí ìbọn àbí tán bá ti rí ohunkóhun, àwọn ọ̀dọ́ tán bá rí ń bẹ̀, wọ́n máa kó wọn, wọ́n ń kó wọn lọ sẹ́wọ̀n. Wọn ò dẹ̀ mọ̀ bóyá wọ́n á fi wọ́n kalẹ̀ tó bá yá àbí wọn ò ní fi wọ́n lẹ̀, nítorí pé wọ́n gbọ́n. Wọ́n ti rí pé ọmọ Yorùbá ti yarí, ọmọ Yorùbá láwọn ò ní gbà mọ́, àwọn máa gbẹ̀san, àwọn ò dẹ̀ ní jẹ́ kẹ́nikẹ́ni máa wá pa àwọn ọmọlé. Àwọn wá ní ìsìn, àwọn fẹ́ máa lọ ojúlé sójúlé, àwọn fẹ́ máa lọ wo ẹni tó bá ní nǹkan ìjà ńlẹ̀. Ṣé wọn mọ̀ yẹn látijọ́ yìí? Buhari tó bọ́ síta tó ní àwọn kan ń pariwo wọ́n fẹ́ dàlúrú, tó ní I will speak to them in the language they understand.
Látijọ́ kò mọ language tí àwọn bandits àtàwọn Boko Haram tí wọ́n understand, kò mọ yẹn, kò lè sọ sí wọn, àbí? Bọ̀ ó lè sọ sí àwọn èèyàn tó sọ pé ó dá ìjọba tẹ́ ẹ̀ bá ní dáàbò bò wá, a máa dáàbò bora wa. So ó mọ language táwọn yẹn ń sọ, àbí, tí wọ́n understand, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe rí gbogbo wọn bọ́n ṣe wà yẹn, tó jẹ́ pé omi Yorùbá ni wọ́n mu, oúnjẹ Yorùbá ni wọ́n ń jẹ, àṣà Yorùbá ni wọ́n fi ń pawó wọlé. Wọ́n bọ̀ wá jẹ̀yà wọn gbà tí a bá gba ilẹ̀ Yorùbá tán. Wọ́n sì máa jẹ̀yà wọn, wọ́n sì máa jẹ̀yà wọn, wọ́n sì máa jẹ̀yà wọn nígbà tá a bá gba ilẹ̀ Yorùbá mọ́ tán, torí omi Yorùbá, oúnjẹ Yorùbá ni gbogbo wọn mu. Wọ́n máa jẹ oúnjẹ Yorùbá, wọ́n máa momi Yorùbá, wọ́n máa fi orúkọ Yorùbá, wọ́n máa fi níláárí. Wọ́n á wá ṣe tán, wọ́n á wá sọ̀pà àkọ́nù, wọ́n á ní ti Yorùbá báwo ni? Wọ́n á ní ti Yorùbá báwo ni? Pé báwo ni ti Yorùbá ṣe jẹ́? Wọ́n á ní Yorùbá ò ṣe nǹkan kan fáwọn. Ńgbà tí mọ́là bá. Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ bọ̀, gbogbo wa la ti gbọ́, tá a dẹ̀ ti rí ohun tí Rochas Okorocha tó sọ. Mo dẹ̀ ti ṣàlàyé fún wa calculation Rochas Okorocha tó fi sọ àti tó fi ṣe ohun tó ṣe.
As a blood group O.
Ìdí tó fi sọ àti ìdí tó fi ṣe ohun tó ṣe, ó nígbàgbọ́ wípé ní location 419 yẹn, ìwọ tó ò bá fi tàwùsá ṣe, tó ò gbọ́ èdè wọn, tó ò mọ àṣà wọn, wọn ò lè tẹ̀lé ẹ, wọn ò lè ṣe nǹkan kan fún ẹ. O ní láti dance to their tune, o ní láti ṣe nǹkan tí wọ́n fẹ́, o ní láti ṣe nǹkan tí wọ́n fẹ́ kí wọ́n tó lè tẹ̀lé ẹ àbí kán tó lè ṣe nǹkan kan fún ẹ. So ó ti ṣe calculation, ó mọ̀ pé fún òun láti get nǹkan kan lọ́dọ̀ àwọn mọ́là yẹn níbi ìdìbò tí wọ́n ṣe lálẹ́ àná, ó mọ̀ pé òun ní láti sọ èdè wọn, òun ní láti jẹ́ kán mọ̀ pé òun fẹ́ràn wọn, òun ló ṣe ṣe ohun tí wọ́n ṣe. Àmọ́ inú mi dùn yìí pé ó lu ojú, ó na ojú abẹ́ǹkó, ó sọ òótọ́ ọ̀rọ̀, ó sọ gbogbo àṣírí ohun tí àwọn.
Sí gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ ojú.
Ok, ó dà pé mo ti rí kan nínú ohun tí mo fẹ́ play fún wa. Mo ti rí kan nínú ohun tí mo ní mo fẹ́ play fún wa, so ẹ má bínú, ẹ jẹ́ kí n mú jáde, ẹ jẹ́ kí n mú jáde ká gbọ́. Ó ṣeé ṣe kẹ́ ẹ má rojú mi nígbà tí ẹ bá ń gbọ́ mi, ìmọ̀dí tó fi rí bẹ́ẹ̀, but mo fẹ́ jẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀.
Sí gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ ojíire, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ gbọ́ mi. I got this message from a close source tó jẹ́ wípé ó wà ní military, àbúrò ló jẹ́ fún mi. Ó pè mí, ó lóun ò lè pe Nàìjíríà láti sọ̀rọ̀ fún lóun, láti jẹ́ abroad lòun lè pè. Ó lóun ò lè pè ní direct line, ó ní because wọ́n monitor gbogbo call wọn pátápátá. Ó ní kò sí gbogbo call, direct call tí any person tó wà nínú combat ní military Nàìjíríà tó lè make out tí ó kì í gba ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn. Ó ní wọ́n ti ṣe síbẹ̀ tó pé gbogbo conversation ló ń gba ọ̀dọ̀ wọn, so wọ́n máa listen sí gbogbo conversation. Ó ní but ó ní wọn à lè get ti WhatsApp. Ó lóun ló fi pè mí. Ó ní kí n jọ̀ọ́, kí n jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ wípé nǹkan kan lè ṣẹlẹ̀ very soon ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Ó ní nǹkan kan lè ṣẹlẹ̀. Ó lóun tí mọ̀ ní wọ́n sì ń sọ ní caucus wọn ní barrack ni pé ó likely pé wọ́n fẹ́ ṣọ́ọ̀bù wọn, wọ́n fẹ́ kó wọn lọ sí north, wọ́n máa tún kó àwọn míì wá, àwọn set of military young soldiers, wọ́n máa kó wọn wá sísàlẹ̀, wọ́n máa kó wọn lọ sí south east, south side àti south west. Ó ní ṣé mo rí àwọn Fúlàní tán fi tírélà Wá sí ìsàlẹ̀ yẹn pátá, ó ní àwọn ajagun ní àwọn apànìyàn ní. Ó ní ṣé a rí obìnrin láàrin wọn? Ó láàlú obìnrin láàrin wọn. Ó ní ṣé mo rí wípé láìpẹ́ láì jìnnà, àwọn obìnrin Fúlàní tán wà níbi Sẹ́ríkì, tán wà ní Èkó, tán wà ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá ti bọ̀, ó lè rí i pé wọ́n máa máa di ẹrù wọn, wọ́n máa máa padà lọ sí north. Ó láwọn obìnrin àti ọmọ kéékèèké wọn ni pé wọ́n máa kó wọn lọ sí, wọ́n ti sọ pé ká máa pa sí north, àwọn obìnrin wọn àti àwọn kéékèèké wọn, wọ́n máa kó wọn pa lọ sí north àti àwọn àgbàlagbà, àwọn arúgbó wọn. Ó ló máa kó àwọn ọ̀dọ́ sílẹ̀. Ó ní tá bá ti rí i pé gbogbo àwọn obìnrin wọn àti ọmọ kéékèèké wọn àti àwọn àgbàlagbà wọn tá lè jà pé wọ́n ti lọ tán, ó ní ìgbà ìkíní ẹ̀ máa bẹ̀rẹ̀. Ó ló dẹ̀ máa bẹ̀rẹ̀ very soon, within the period of 2 weeks. Ó ní so, ó ní àwọn Fúlàní tán wá sí ìsàlẹ̀ wa tán kó wọn wá yẹn, ó ní gbogbo wọn ló ní ammunition dání. Ó ní wọ́n máa bẹ̀ sí pa ènìyàn. Ó ní wọ́n máa bẹ̀ sí attack Yorùbás, wọ́n máa bẹ̀ sí attack ọ̀dọ́ ọ̀dọ́ Yorùbás, wọ́n máa attack Igbos, wọ́n máa attack anybody. Àwọn tá kó wọlé yẹn, ó ní tá bá ti ń attack, tá ti ń pa wọ́n, tá ti ń pa wọ́n ládùúgbò, tá ti ń yalé pa wọ́n, tá ti ń búṣà wọn, ó ní àwọn èèyàn wa máa kígbe oró, wọ́n ti pa àwọn èèyàn wa. Ó ní federal government àwọn pretend nígbà yẹn ni pé náṣẹ máa wá mú fún wọn new soldiers wọlé pé láti lè wá stop àwọn tó ń pànìyàn yẹn. Ó ní irọ́ ni o. Ó ní game tí àwọn military, àwọn gọ́ọ̀mẹ̀ntì tẹ́ fẹ́ play fún Yorùbá àti Ìgbò nìyẹn. Ó ní wọn á ti pààyàn gan, ó lè jẹ́ 2 days wọ́n máa pààyàn gan. Ó ní wọ́n máa sọ pé wọ́n fẹ́ deploy àwọn army wá kó lè wá stop wọn. Ó ní irọ́ ni. Ó ní àwọn army àtúwá wọlé, ó láwọn èèyàn ò ní stop, ó náà sì máa pa ènìyàn. Ó náà fẹ́ reduce population Yorùbá àti Ìgbò, sọ pé àní lè lẹ́rù ní rí ẹnu sọ̀rọ̀. Ó ní game wọn nìyẹn o. Ó ní ká jọ kí everybody kó lọ ready o. Ó ní kékulé kó sọ fún toko, kí everybody kó lọ ready. Ó ní tí ẹ bá lè sọ fún àwọn OPC tó wà ládùúgbò yín, kó kálukú sọ fún wọn pé ká ready fún wọn, ká má sùn. Ó ní ká má sùn péye o. Ó ní ká má sùn àtọ́ péye. Ó lóru náà máa àwọn pépé ọmọ bẹ̀ sí àtàtọ́ ọmọ máa jálé tó ọmọ bẹ̀ sí pa ènìyàn, ó tó ọmọ bẹ̀ sí pààyàn. Orí tójú bá ti mọ́, wọ́n á sá lọ, wọ́n á sá lọ, ẹlẹ́ni rí wọn mọ́. Oníṣòwò tí wọ́n mọ̀ pé Yorùbá máa attack padà, pé àwọn Fúlàní ló ṣe é, a fẹ́ máa attack wọn lọ, máa pa ìyàwó wọn àtàwọn ọmọ kéékèèké wọn. Oníwọ̀n ti kó wọn padà lọ sí north. Ó ní kí kálukú sọ fún àwọn OPC àdúgbò àtàwọn boys vigilante àdúgbò ká má sùn péye o títí oṣù yìí, oṣù tó ń bọ̀, títí June, July. Ó ní ká má sùn péye o. Ó ní kẹ́ lọ wake up. Ó ló máa ṣẹlẹ̀, kó má lọ dé bá wọn lójijì pé ibi tí OPC bá ti sùn láti máa ká bá ìtàn máa pa síbi. Ó ní kí n sọ fún ẹjọ́, ẹ bá mi share message kí gbogbo àwọn èèyàn ó lè gbọ́. Èmi náà máa share, àwọn ọmọ gbẹ̀jú sáwọn èèyàn tèmi, káwọn vigilante àtàwọn OPC tó wà ládùúgbò. Ó ní ká má sùn péye o lóṣù June àti July. Ó ní ká má sùn, ká má sùn àtọ́, ká má tẹ́tí lẹ́kọ̀ọ́, ká má ṣọ́ọ̀kà tó ṣe lóru. Olóru náà máa bẹ̀ sí attack o. Ó ní kí jọ ẹjọ́, ẹ bá mi share ẹ̀ ká lè save life àwọn èèyàn wa lé. Ẹjọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín o, mo bẹ̀ yín, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bá mi share ẹ̀. Ọgbọ́n burúkú náà Fúlàní ń ta o, ọgbọ́n burúkú náà ń ta o, ọgbọ́n burúkú wọn ta o. Kó mi má tẹ̀yìn wọ̀ gbé wa lẹ́nu. Ẹjọ́, ọgbọ́n burúkú, ẹ bá mi share ẹ̀ torí Ọlọ́run. Àwọn vigilante àdúgbò kọ̀ọ̀kan àti àwọn OPC àdúgbò kọ̀ọ̀kan, ẹ má sùn péye o. Ẹ jọ̀ọ́, ẹ má sùn lóru, ẹ má sùn péye lóru. Tí ẹ bá ti lè rí àwọn Fúlàní mẹ́ta mẹ́rin lóru, wọ́n ní between 11, 12 náà máa bẹ̀ sí kúrò àwọn jẹ́ àdúgbò wọn náà fẹ́ strike o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin vigilante àdúgbò, ẹ má sùn o. Àtẹ̀yin OPC dáwà ládùúgbò kọ̀ọ̀kan, ẹ má sùn o. Àtẹ̀yin ọ̀dọ́ ọkùnrin, ẹ má sùn o, ẹ má sùn péye. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run Odùduwà á dáàbò gbogbo gbogbo wa. Ẹ jọ̀ọ́, gbogbo ìmọ̀túnmọ̀ sí wọn kò ní dọjú alẹ́ fún wọn.
Àmín, àṣẹ.
Lágbára Ọlọ́run Odùduwà, bó ṣe máa rí nìyẹn o.
Ẹ ìkan bẹ̀ lẹ gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n wò bóyá kejì ní, àmọ́ màá da dúkà tó máa gbọ́ lọ.
Máyégún.
Òǹkọ́ lélẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, mi ò mọ àtìgbà tí ẹni tó fi kinní ìránṣẹ́ sí mi, mi ò mọ àtìgbà tó ti wà lọ́wọ́ wọn. Ẹ má bínú o.
As a blood group O.
Mo fi gbogbo ògo ọlá.
Ẹ̀hẹ́n. Ẹni tó fi kíní ìránṣẹ́ sí mi, mi ò mọ̀ àtìgbà tó ti wà lọ́wọ́ wọn. Àmọ́ mo mọ̀ pé bíi ìjẹta ní kíní ti wà nínú inbox mi. Bọ̀ ìdí tí ò jẹ́ kí n kọ́kọ́ kọbi ara sí ni wípé mo ní ó lè má jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀mí mi ní kí n mú wá, kí n play ẹ̀ kí everybody gbọ́. Ó jẹ́ nǹkan kan, kò jẹ́ nǹkan kan. Èmi mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ṣe pàtàkì, ó ṣe kókó nínú ẹ̀. Ó dẹ̀ dàbí ohun tá a ti ń sọ sẹ́yìn náà ni wípé a ní láti ṣe ìgbìmọ̀ ojúlalá kan fi ń sọ́rí káàkiri ní gbogbo àwọn ìlú ìgbèríko, and then ká ṣe kó wà round the clock, kálàfó má wà láàárín àtàlẹ́ o, àtàárọ̀ o, àtọ̀sán o, gbogbo àwọn ọ̀nà tó wọ inú ìlú kọ̀ọ̀kan àti ibi tí èèyàn lè gbà jáde, tó fi mọ́ àwọn ọ̀nà ojú igbó tẹ́ mọ̀ tó jẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀, kí àwọn èèyàn máa fojú tó wọn. Ká má jẹ́ kí wọ́n tún fi irú ogun ẹ̀yìn tí wọ́n fi jà wá lákọ̀ọ́kọ́ yẹn, ká má tún jẹ́ kán fi jà wá mọ́, nítorí pé ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Alùbàtà ìdarin a lè máa wá fojoojúmọ́ máa wá pariwo pọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Àmọ́ táwa náà bá gbìyànjú, òun la ṣe ń rọ gbogbo wa tá à ń bẹ̀ wá. Ẹ má dúró dé ìrànlọ́wọ́ òkèèrè. Ẹ má béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni pé kán fún yín lówó, ẹ fẹ́ lọ fi ra kinní kan. Ẹ má béèrè pé kán lọ bá yín kó kinní kan wá. Gbogbo ìrànlọ́wọ́ tó bá máa wá látòkèrè, ó máa wá, ẹ máa rí ńgbà tó bá dé. Àmọ́ ẹ má dúró dé ìrànlọ́wọ́ òkèrè. Ohun tẹ́níkálukú yín bá ní, ẹ mú kẹ́ máa fi dáàbò bora yín. Gbogbo ọ̀nà tẹ́níkálukú yín bá mọ̀ tẹ́lẹ̀ gbà dáàbò bora yín, ẹ fi dáàbò bora yín. Ẹ má dá anybody lóhùn tó bá sọ fún yín pé kẹ́ má ṣe kinní kan, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ wo Túndé Bákàrè lánàá, ó lọ síbẹ̀ lánàá sìn, ó lọ jà, bóun náà ṣe máa bọ́ síbẹ̀ tó máa kówó jẹ ni o. Ọlọ́run ò gbà fún ni o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ti pa tó lọ́lọ́run sọ pé òun ló máa jẹ president. Ẹ ti rí bọ́lọ́run ṣe dójú tì lánàá. Ẹ ti rí báṣírí ẹ̀ ṣe tú lánàá. Àwọn tó máa máa sọ fún yín ní pé kẹ́ má dáàbò bora yín, kẹ́ má ṣe gbá, kẹ́ má ṣàwo. The same set of people that sold Buhari to you, àtòun àti Tinubu wèrè wọn tí wọ́n ń pariwo kiri. Mo ti sọ pé ọmọ ọ̀sán ló máa ń kó pọ́npọ́n báyà ẹ̀. Irú ọmọ wèrè tó wá bí tó wá ń kọ rubbish tó kọ lẹ́ẹ̀kan yẹn, ara àwọn tó ń kó pọ́npọ́n bá Tinubu nìyẹn. Kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ kankan tó fẹ́ jáde tó fẹ́ sọ̀rọ̀ sí Tinubu àbí bú Tinubu. All we were asking him ní pé ẹ jẹ́ ká take care ilẹ̀ wa náà, ká dáàbò bo àwọn èèyàn wa. Dandan kọ́ ni kẹ́ ẹ jẹ́ president lórí Fúlàní, ẹ lè jẹ́ president lórí ọmọ Yorùbá tó bá jẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run ni. A kì í ṣe Ọlọ́run. Tọ́lọ́run bá ní o máa jẹ president láwọn Fúlàní lórí, wàá jẹ́. Àwa kọ́ la máa stop ẹ. Bàrùn ojú ni, kò ń ṣàrùn mú. We can all see what is going on. A rí i, kò nídìí pé wọ́n lọ ń woṣẹ́ sí i. Nǹkan tó fojú hàn ni. Àwa kọ́ lọ̀tá Tinubu, a kì í ṣọ̀tá Tinubu. Àmọ́ gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń pariwo yìí, a ní kẹ́ ẹ bọ́ síta, ẹ wá fi lé ayé yín ṣépè sí pé tíṣẹ́ ọwọ́ Bọ́lá Ahmed Tinubu bá mọ́, ẹ wá fi lé ayé yín ṣépè sí. Tí ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ò bá sí lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, tí ò sí lórí ẹ̀, ẹ wá fi lé ayé yín ṣépè sí, ẹ bọ́ síta. Ẹ bọ́ síta kẹ́ wá ṣe. Tí Bọ́lá Ahmed Tinubu ò bá hùwà ọ̀jálẹ̀ onílé bo tiẹ̀ lẹ́yìn, ẹ jáde síta kẹ́ wá ṣépè sí, kẹ́ fi lé ayé yín kẹ́ wá fi ṣépè sí. Ṣèbó dá yín lójú ni. Ẹ jáde síta kẹ́ wá ṣépè sí, kẹ́ yé ṣépè lé àwọn ẹni ẹlẹ́ni. Ẹ wá bọ́ síta, ẹ máa ṣépè lé àwọn èèyàn pé kán máa sọ̀rọ̀. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lásán, ẹ máa takò wọ́n, ẹ máa ní wọn jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, bẹ̀yìn máa jáde, ẹ máa ṣépè ayérayé lé àwọn ọmọ Yorùbá. Ìsìnkú gbogbo yín ò ní kú re, kò sì ní sùn re. Ẹ̀yin wèrè wọ̀nwọ̀nyí, ẹ̀yin wèrè burúkú wọ̀nwọ̀nyí, ọmọ àìjọba ẹ̀rí tó ń jẹ́po sáyà.
Mo fi gbogbo ògo, ọlá àti agbára fún ọba àwọn ọba, gbogbo àyànfẹ́ ọmọ Ọlọ́run, pàápàá ẹ̀yin olóore àti aláàánú tí ẹ máa gbà mí.
Ẹ má bínú o, mo sì ń wádìí ọ̀dà, mò ń wádìí ọ̀dà voice note ni o. Voice note ti pọ̀ ń bì báyìí, mi ò mọ èwo ló jẹ́ èwo nínú wọn mọ́. So mò ń try àti wá voice note tìyẹn gangan jáde ni.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi jákèjádé àgbáyé.
Orúkọ mi ni Olóyè Akin.
Ẹ má bínú, voice note èkejì tó farapẹ́ ni. Ṣé mọ̀ pé voice note ta lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ gbọ́ yẹn, voice note ta lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ gbọ́ yẹn, ṣé mọ̀ pé alàgbà yẹn sọ wípé brọ́dà àwọn kan ló fi ránṣẹ́ sáwọn pé ẹnìyẹn wà nínú military ní Nàìjíríà, ṣùgbọ́n fi ránṣẹ́ sáwọn lókè òkun, ó ń ṣàlàyé àwọn nǹkan kan fáwọn. Ẹ wá gbọ́ ohun tí bàbá tó fẹ́ sọ̀rọ̀ yìí, bàbá tó fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ dáadáa. Ó fẹ́ fara pẹ́ pé ara nǹkan tí ọ̀gbẹ́ni yẹn tó ń sọ pé ó máa ṣẹlẹ̀ nínú ohun tó ń sọ, ohun tí bàbá ẹ̀ fẹ́ sọ, ó máa fara pẹ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ o.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi jákèjádé àgbáyé. Orúkọ mi ni Olóyè Akin Ògìlẹ́yìnbó láti Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo State. Nǹkan tí mo rí lànà tó bà mí lẹ́rù ni mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjálẹ̀ àgbáyé.
Àní ẹ má bínú pé mo tún dá dúró torí mo fẹ́ kó yé wa, mo fẹ́ là kó yé wa o. Mi ò mọ̀gbà tí wọ́n ti ṣe voice note yìí o. Àmẹ́ tó fi ránṣẹ́ sí mi, ó fi ránṣẹ́ sí mi níjẹta. Ìjẹta lèmi rí voice note yìí. Mi ò mà tìgbà tí wọ́n ti ṣe o.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi jákèjádé àgbáyé. Orúkọ mi ni Olóyè Akin Ògìlẹ́yìnbó láti Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo State. Nǹkan tí mo rí lànà tó bà mí lẹ́rù ni mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjálẹ̀ àgbáyé kan gbọ́ nípa ẹ̀. Nìkan bí aago 3:30 àná, ọ̀sán àná, lákàndádé rí i pé wọ́n kó àwọn Fúlàní wá láti òkè Ọya, tí wọ́n kó wọn wá, tí wọ́n kó wọn wọlé, tí wọ́n kó wọn wọlé. Gbà tí information yẹn dọ̀dọ̀ mi, mo bá gbéra, mo débẹ̀, mo rí wọn lóòótọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ìgbà tí a wá béèrè lọ́wọ́ wọn pé níbo lẹ ti wá, báwo ló ṣe jẹ́, wọ́n láwọn World Security Agency, pé wọ́n ti undergo training, pé wọ́n dẹ̀ wọ́n ní ìwé ẹ̀rí lọ́wọ́, so pé ìjọba ló ní kó wá sí Òkìtìpupa ń bí. Kété tó dé yẹn, army barrack náà lọ, ṣùgbọ́n àwọn army ò jẹ́ kán wọlé. But few minutes later, a few hours later, pé wákàtí 2 sí 2:30, àwọn sójà gba ìpè, wọ́n gbà kán wọlé. Wọ́n ṣe ń wọlé, gbogbo wọn wọlé, bọ̀tí gbogbo mọ́tò tó kó wá, wọn kó síta, wọn ò jẹ́ kán kó. So wọ́n ṣe ń wọlé, wọ́n forí kó ẹrù wọn wọlé. Kó wọlé bóyá mò ń parọ́. Àwọn vehicle tó kó àwọn Fúlàní wọlé, gbogbo ẹ̀ jẹ́ 31 tí mo kà as at between 3:30 and 10:30 lálẹ́ tó kó wọn wọlé. Tí mo dẹ̀ lè sọ pé mọ́tò míì gbé five five on the seat, èmi gbé four four on the seat. So kò sí mọ́tò tí ò ní kó over 20 ṣe sí 22 ní gbogbo kínní. Ètò wa yà mí lẹ́nu jùlọ ni pé wọn ò mú ìyàwó wọn dání. Àwọn obìnrin tó kàn wà láàrin wọn, wọn ò ju bí 30 lọ torí àkà wọn. So ìgbà tí ìyẹn dẹ̀ ṣẹlẹ̀ tán, mi ò ní opportunity láti send message yìí lánàá. Nàìjíríà la wà yìí o. À ń sọ fún gbogbo èèyàn lójoojúmọ́ pé ogun ti ká wa mọ́, ogun ti ká wa mọ́. Àwọn èèyàn dá sí. Ẹlòmíín ní kò tiẹ̀ ní dọ̀dọ̀ lórúkọ Jésù, èmi ní kò tiẹ̀ ní wá sílùú wọn, èmi sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ìjẹ́ ògùn ò ti mú wa báyìí? Mo ti parí ẹ̀wọ́ ẹ̀ ńgbà kan pé àwọn Fúlàní tó kọ́kọ́ tó wà lẹ́yìn army barrack ní ilẹ̀ tí àwọn army àpáyà tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, they are more than 4,000. Èyí tó tún máa kó wá mọ́jú, because of the distance ilé mi ni ò jẹ́ kí n monitor wọn mọ́jú.
Ètò tó máa kó wá lànà báyìí, mo ó dá mi lójú pé gbogbo population wọn yà á ju 1,000. Àwọn population tí mo ń sọ yìí, wọ́n wà lókìtìpupa local government bá ṣe ń sọ yìí. Kò dẹ́ ṣe Òkìtìpupa local government nìkan náà wà. Àwọn àṣà yẹn bó ṣe pọ̀ tó wọn, àwọn míì wà ńlẹ̀ Ìlàjẹ, ìmíì wà ńlẹ̀ Àpọ́ì, ìmíì wà ńlẹ̀ Ìjọ. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan tí anybody lè ṣe. Àwọn ọba wa tó ń support àwọn Fúlàní, ṣé kò hàn tán nídìí wọn bí báyìí? Ìjẹ́ ọba tún ní adé lórí báyìí? Jẹ́ a tún recognize ọba kan báyìí? Ṣé ọba tún wà báyìí nílẹ̀ Yorùbá? Ṣé politician wà báyìí? Ta ló tiẹ̀ lágbára ní Nàìjíríà báyìí nílẹ̀ Yorùbá? Jẹ́ Ọbásanjọ́ lágbára ni? Ṣé Tinubu lágbára ni? Ṣé wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn politician nílẹ̀ Yorùbá báyìí? Ṣé àwọn gómìnà lágbára? Gómìnà wo ló lágbára báyìí tó lẹ́nu àti sọ̀rọ̀? The only governor tá a lè recognize ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ni governor Samuel Ortom tó wá láti Benue. Lẹ́yìn governor Benue yẹn, ta ni governor báyìí tó tún sọ̀rọ̀ nílẹ̀ Nàìjíríà? Jẹ́ ojú òtítì gbogbo wọn báyìí. Èmi ò sáfẹ́ anybody o. Oníṣègùn ìbílẹ̀ pọ́nbélé ni mí, oníṣègùn pọ́nbélé. Mi ò lágbára ju Ọlọ́run o, ṣùgbọ́n mo pé Ọlọ́run wà lẹ́yìn mi. Àwọn tó wà lókùtùpá, Ọlọ́run á bá wa yanjú. Ìmọ̀ràn mi sí gbogbo àwa Yorùbá, àwọn leaders, báwọn bàbá tó gbàgbọ́ nínú oníṣègùn pátá, ọ̀nà àbáyọ sì wà. Àárín kan tá a lè ṣe, ká máa fi hold wọn to ransom, tá a máa fi hold every kini to ransom irrespective of anybody, ká máa ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ lórí platform, tá a sọ̀rọ̀ lórí Instagram, tá a sọ̀rọ̀ lórí Facebook and all that. Ọ̀rọ̀ ti social media kọ́, níbi tá agbára ẹnìkan délé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ọpẹ́lọpẹ́ Sunday Igboho. Tí ó bá jẹ́ Sunday Igboho tó já gbogbo wa sí, tó la gbogbo wa lójú, tó la gbogbo wa níyè, tó ṣí wa níyè. Wọ́n dẹ̀ gbàdúrà, Ọlọ́run á dúró ti arákùnrin yẹn, Ọlọ́run á dúró ti olóyè Chief olóyè Sunday Igboho Adéyẹmí. Ọlọ́run á dúró tì níbi kíbi, á dẹ̀ dúró ti àwọn ọmọ ẹ̀. Bó ṣe fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìlọsíwájú, òun náà á ní ìlọsíwájú. Ikú ò ní pa, àrùn ò ní gbèdè. So kí bàbá Akíntóyè kó yá pé gbogbo èèyàn state by state, kò ń ṣe àwọn tó kàn tó ń wá èkó, tó ń sá káàkiri, tó ń sá síwájú. Ẹ tó bá lágbára ní kó bọ́ síwájú. Ètò Ìbàràpá, mo ti lọ síbẹ̀. So ẹ tó bá lágbára ní kó bọ́ síwájú, solution wà. Àwọn báyìí o, agbára mò ń ro bó bá bí kú bá bó bá dé, mo ti lọ nìyẹn. But kí ni tó kú, thousands of people will die. Wọ́n sì gbéraga, thousands of people will die in cause of my death. Èmi ti ṣetán, but ìwọ́n tó lóòdì kú, ikú ẹ̀ wọ́n á pa sójú ọ̀nà, wọ́n á pa sójú ọ̀nà, ajá jẹ òkú ẹ, ẹyẹ á jẹ ńbẹ̀, ìkòló á jẹ ńbẹ̀. Ẹ kò eléyìí ó concern mi, kò concern mi. Ó ti dé o, ó concern gbogbo wa. Òtítọ́ ọ̀rọ̀ ni mò ń bá wa sọ yìí. A kàn ń tọrọ wa lórí Facebook ni, tá a ń tọrọ wa lórí platform, tá a tọrọ wa. Ẹ tó bá lágbára kó jáde, kó porúkọ ẹ̀ka mọ́, kó pe tó ń bẹ́ phone number ẹ̀ pàápàá. So kólúkúlùkù fi ní phone number ránṣẹ́ ká pàdé, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Sójà mílíọ̀nù lè mímí wá, kò lè ṣèkí wa. Ìgbòho nìkan ni mo lè sọ pé kí ní báyìí òtún kó rí àwọn tó kù, wọ́n tẹsẹ̀ kan sínú omi, wọ́n fẹsẹ̀ kan sí òkè. Ẹ àmọ́ ẹ tá a fẹ́ ṣe. Ẹ kó ṣe pé àwọn alágbára ò sí ní Ọ̀yọ́ State, lógùn State, ní gbogbo níbo lágbára wà. Bọ́ọ̀lù àwọn oríṣiríṣi àwọn èèyàn ló parọ́ tó ń gbé platform dìde tó fi ń gbowó káàkiri. The only
The only person tí mo regard by ni Sunday Igboho is the only person tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣe, ó wà upright. Mi ò sọ ọmọ ẹgbẹ́ ẹ̀, mi ò sí ní group ẹ̀, but mi ò dẹ̀, mi náà sí ní group kankan. Ẹ bó jẹ́ Sunday Igboho pàpà, bó bá pè mí, màá yọjú sí lẹ́ni lẹ́ni. Bó pè mí, màá yọjú sí, ká jọ jòkó, ká find the solution sí nǹkan tó ń ṣẹlẹ̀. Òkìtìpupa lèmi wà. Mo dẹ̀ ti sọ pé Akin Ògìlè ìbò lórúkọ mi, so mi ò bẹ̀rù anybody o. Ẹ jẹ́ ká tètè yára. Àwọn tó láwọn politician báyìí, wọn lè ríbi dé, wọn lè dé kitchen, ká má sọ pé orí ipò. Gbogbo àwọn tó ń pariwo gómìnà, tó ń pariwo mínísítà, wọn lè dé anywhere mọ́. Tí a bá tètè pápá gómìnà Ondo State, Fúlàní ló máa bọ́ síbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ. Ẹ tó bá ṣèbí, ẹ tó bá láyà ló máa dìbò. Ẹ tó bá ṣèbí ìbò táwọn bá dì náà máa kà. Bó jẹ́ 40 èèyàn ló jáde dìbò, wọ́n máa declare governor. So kílẹ̀ lẹ́rìí wo lẹ tún wá? Kò sí ló gọ̀mẹ̀ tí wọ́n gómìnà yẹn ò ti ní rí 10,000 votes ní game plan wọn tó wà ńlẹ̀. So kò sí èyí tó lèmi ọba tó ń ṣe kíní kankan tó ń kó màlúù fáwọn kíní. Ìjẹ́ wọn ti gba adé lórí wọn báyìí? Wọn ti fi màlúù gba adé lórí ọba. Ọba wo ló wà nílẹ̀ Yorùbá báyìí tí wọ́n ti fi màlúù gba adé lórí ẹ̀? Ikọ̀ tí mo mọ̀ ń sọ authoritatively ni. Ọba tí ò bá lè tẹ́ lọ́rùn, kó ní kó wá gbé mi. Èmi wà readily available for anybody to see me anytime, any day. Àwa ò bẹ̀rù òbodò ní tiwa. So ìjẹ́ politician wà báyìí? Ìjẹ́ Christianity ẹ̀ tún wà báyìí? Reverend Father Mbaka nìkan ṣoṣo la rí tó ń sọ títọ́ bá àtàwọn few kan nílẹ̀ Yorùbá, àwọn few kókà, àwọn very few ló sọ tọ́ba ẹ̀ tá a rí message wọn. Àwọn níbo làwọn onígbàgbọ́ tó kù wà? Níbo làwọn mùsùlùmí tó wà ní ilẹ̀ Yorùbá wà? Àfi bàbá Ìlọrin kan tó wà ní Ìlọrin tó ń sọ̀rọ̀ lójoojúmọ́, àtàwọn few kan tó tún support ẹ̀, àwọn few bàbá Imam General ti ilẹ̀ Yorùbá tó wà ní Ìlọrin openly. Mélòó ni àwa Yorùbá tó tún lè jáde ta lè ṣe bí bàbá yẹn, Chief Imam General yẹn tó wá láti Ìlọrin yẹn, àtàwọn few kan tó tún jẹ́ mùsùlùmí? Mélòó la lè kà? Sí alẹ́ rí 10 mùsùlùmí tó sọ̀rọ̀ ni? Ṣáà rí 10 Kìrìsìtẹ́nì tó sọ̀rọ̀? Olúkúlùkù ń sọ ìran wọn rógun, wọn ṣe gbogbo kí lọ́ọ̀dàn àbáyọ sógun tẹ́ ẹ ríran ẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe ń pa àwọn Ìgbò tó múra sílẹ̀ nípakúpa, Yorùbá tí ò múra. Èmi mọ̀ pé Ọlọ́run fún wa lágbára, Ọlọ́run fún wa lágbára oògùn ìṣègùn yẹn lọ́lọ́run ló fi jíìkí wa. Kí ló dé tá a lo oògùn? Kí ló dé tá a jáde? Sunday Igboho yẹn, ó ń pariwo, "Ẹ lọ sóògùn, ẹ lọ sóògùn, ẹ lọ sóògùn." Ìjẹ́ oògùn ò ti ká anybody mọ́ báyìí? Olúwa ò ní jẹ́ ká gbàtìjú o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní diaspora tó ń ṣe ìrànlọ́wọ́ lọ́sàn lóru fún information. Ṣùgbọ́n bọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ yẹn náà, jẹ́ kí olúkúlùkù from their respective local government kàn make link. Wọ́n mọ bọ́n ṣe lè link àwọn tí ó lóògùn, tó mọ̀ pé oògùn abẹnú gọ̀ǹgọ̀ tó ní state kọ̀ọ̀kan, ní ìlú kọ̀ọ̀kan, kàn coordinate wa náà through baba ayọ̀ Professor Akintoye. Bàbá yẹn, ó máa dáa fún, á dáa fún ìdílé ẹ̀. Professor Akintoye Bánjí, á dáa fún. Kí bàbá yẹn kó pe gbogbo wa. Irú èmi, Ondo State mo wà, kó pe tèkìtì. Mo mọ àwọn tá a lè bá lèkìtì State tó jẹ́ pé wọ́n gbóná bíi àìrá. Mo mọ tọ̀sún State, most of them tó. So tá a bá gbogbo wa bá pàdé ti Ogun State, mi ò fi bẹ́ẹ̀ mọ àwọn tó wà lógun State, mi ò fi bẹ́ẹ̀ mọ ti Lagos State, mi ò mọ tọ̀yọ́ State. Kí bàbá Akíntóyè kó rán Sunday Igboho àbí òun fúnra rẹ̀ kó coordinate wa, ká wá ká gbé oògùn jáde, ká gbé èyí tá à ń sọ yẹn, ọ̀rọ̀ eré kan. So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ o. Nǹkan tí mo dẹ̀ sọ, mo fẹ́ ká ṣí àì kí gbogbo èèyàn gbọ́. So inú fún Àyàfú la wà ní Òkìtìpupa o. So inú fún ọ̀dọ̀ fún la wà. Ẹ̀rù ń ba gbogbo everybody báyìí torí nǹkan tó wọlé lànà ẹ̀, kò sẹ́ni tó lè sùnmọ́jú lÓkìtìpupa o. So bẹ́ẹ̀ lẹ ṣe ń gbọ́ mi báyìí, jẹ́ kí gbogbo èèyàn gbọ́ lọ, kí gbogbo àwa tó jẹ́ ìṣègùn, tó jẹ́ oníṣègùn, ká pàdé lójú ọ̀dọ̀ bàbá Akíntóyè, tí àwọn tí mo mọ̀ pé lóòótọ́ nìyẹn tí wọ́n ní dàyàn. Bọ́dẹ̀ jẹ́ ọ̀dọ̀ Sunday Igboho tó ti gbórí síta, tó ti ń lead lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé o. Odùduwà gbé gbogbo wa o, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, gbogbo wọn máa gba ìtìjú o, gbogbo wọn máa rí kúhe o. Ọmọ ọmọ wọn máa rí kúhe, ọmọ wọn á rí kúhe, ọmọ ọmọ wọn máa rí kúhe, ìyàwó wọn náà á rí kúhe.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò mọ bàbá yìí rí o, mi ò bá wọn sọ̀rọ̀ rí o, mi ò mọ̀gbà tí wọ́n ṣe voice note yìí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èèyàn kan ló forward ẹ̀ sínú inbox mi. Àbí àlàyé tí mo ti sọ, ohunkóhun tá a bá gbọ́ àbí tá a bá rí lọ́wọ́ tá a wà yìí, ó ti di dandan a máa gbé síta kí gbogbo èèyàn gbọ́, kí gbogbo yín gbọ́, nítorí pé ẹnikẹ́ni nínú wa a fẹ́ jẹ̀bi nígbẹ̀yìn ọ̀rọ̀, a fẹ́ jẹ̀bi nígbẹ̀yìn ọ̀rọ̀ pé ìgbà tó wá gbọ́, kí ló dé tó sọ fẹ́yàn kankan, àbí kí ló dé tó jáde kó sọ. Ẹ òun lohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ohunkóhun tí ẹnikẹ́ni bá fi ránṣẹ́ sí mi, ẹ má bínú, mo lè padà wá sọ fún yín pé kò rí bẹ́ẹ̀ mọ́. Àmọ́ kò sí àyè láti sọ pé a fẹ́ máa dúró, a fẹ́ kọ́kọ́ máa wádìí bóyá rọ́ ni, bóyá òótọ́ ni. Ẹ tó bá ti jẹ́ ohun tó jẹ́ pé ó jẹ́ ohun tó dàbí ìkìlọ̀ àbí àti tara ẹni jí pé ẹ má sun àsùnpìyè, á gbé jáde immediately tá a bá get ẹ̀. Ó better kí n jáde kí n wá apologize kẹ́ ẹ máa pè mí lónírọ́ ju wípé kí n gbọ́ nǹkan kí n dákẹ́ kí n má sọ, kí nǹkan wá ṣẹlẹ̀ kí n wá máa bára mi wípé mi ìbálẹ̀ ti mọ̀ o, kí n ṣe àkíní, bóyá ká ní mo ṣe ẹ̀ ni, bóyá àwọn èèyàn bá ti gbégbèsè tọ̀. Ẹ̀yin tí ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá ẹ̀ sọ, wọ́n dárúkọ ara wọn o, wọ́n sápamọ́ o, wọ́n sọ orúkọ ara wọn o, wọ́n dẹ̀ ní wọ́n lè kàn sáwọn. Èmi ò mọ̀ wọ́n rí, mi ní nọ́mbà wọn, so kéèyàn kankan máa pè mí láti béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi àbí pé boná wà, mi ò mọ̀ wọ́n. Èèyàn kan ló forward ẹ̀ sínú inbox mi. Inú inbox mi ni mo ti mú jáde, kódà ó ti wà ń bẹ̀ láti jẹ́ta. So ẹnu nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, tó bá ṣeé ṣe, ẹ bá wa fi tó àwọn bàbá wa létí. Ẹ gé ibi tí bàbá yẹn ti sọ orúkọ wọn àti ibi tí wọ́n ti sọ̀rọ̀, sódà tó bá fẹ́ wo orúkọ wọn, tó bá fẹ́ forúkọ wọn béèrè wọn ní ìlú Òkìtìpupa, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹnu information tèmi ní òun ni mo ti share lọ́dọ̀ tèmi. Èmi ti ṣe tèmi o, ọwọ́ mi mọ́, ọrùn mi mọ́ o, mi ò mú nǹkan kan pamọ́ ń bẹ̀ o, mi ò dẹ̀ fi nǹkan kan kún o. Kí Ọlọ́run ọba Elédùmarè kó má jẹ́ ká láàánú wọn èmi náà o. Ǹjẹ́ ibi tí màá fi ìdí ẹ̀ tì sílẹ̀ níní, mo wá ń ṣàdúrà fún gbogbo wa bí mo ṣe fẹ́ máa lọ, wípé láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run ọba tó ṣẹ̀dá ẹ̀mí àtẹ̀yìn, ojú wa ò tún ní kọ àtúnrí láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹnikẹ́ni nínú wa ṣe o. Àwa fúnra wa, ọwọ́ wa tó ṣẹ́gun sí, àwa la máa jẹ ọbẹ̀ wa láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni kò ní wá kórè oko iṣẹ́ táwa tá a fọwọ́ ara wa ṣe. Mo gbà á ládùúrà pé ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀, ẹ̀mí gúngùn tó ṣàgbà ohun gbogbo, Ọlọ́run àwa fi jíǹkí gbogbo wa. Ogun oníjà wa ńlẹ̀ Yorùbá o. Títí dìgbà tí a bá tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá ni mò ń kí yín pé a tún pàdé láyọ̀ àtàláfíà o láṣẹ Èdùmàrè. Ojú òní kọ àtúnrí. Ẹ ṣé gan, ẹ kúfẹ́ o. Ẹ̀mí ìjọra ẹni lójú, Ọlọ́run ní jẹ́ ó gbé mi wọ̀ o. Títí dìgbà tá a tún pàdé,